Ìrọ̀mọ́ lọ́hùn dọ́lọ́mú ọ̀rẹ́ Ọlọ́run ọba ń bọ̀ wá gbọ́.
Ìrọ̀mọ́ dọ́lọ́mú, Ọlọ́run ọba ń bọ̀ wá gbọ́.
Ìrọ̀mọ́ lọ́hùn tó ṣẹ̀dá rẹ̀ ọ̀rẹ́ mi Ọlọ́run ọba ń bọ̀ wá gbọ́.
Ìrọ̀mọ́ dọ́lọ́mú, Ọlọ́run ọba ń bọ̀ wá gbọ́.
Ọ̀rẹ́ mi tó ń sáré kiri rójú ara rẹ̀ fọ́ba Olúwa. Ọlọ́run lọ́ba tó tó sádi tó tó sádi nínú ohun gbogbo. Gbágé lórúkọ ṣàlùwàlá yan nọ́fìlà fọ́ba Olúwa. Ṣe kúlíwù wàláwù mẹ́ta lórí ìdúró ìrun kọ̀ọ̀kan. Lẹ́yìn sálámọ̀ kó ṣàdúrà sọ ohun tó bá ń fẹ́ fọlọ́hun. Ilẹ̀ ìbámọ́ kó ṣe sàrà, máa fowó tó yá ṣe sàrà pẹ̀lú àníyàn rẹ̀ sọ́lọ́hun. Ọ̀rẹ́ ìrọ̀mọ́ lọ́wọ́ dọ́lọ́mú Ọlọ́run ọba ń bọ̀ wá gbọ́.
Ìrọ̀mọ́ dọ́lọ́mú, Ọlọ́run ọba ń bọ̀ wá gbọ́.
Ọ̀rẹ́ wa rojọ́ fọlọ́hun o, má forí balẹ̀ fún nǹkan kan. Ohun tọ́lọ́wọ́n bá mi ò fẹ́ ní ká ṣẹbọ pẹ̀lú Olúwa. Tó o bá lè rojọ́ ẹ fọlọ́hun, mo mọ̀ dájú pọ́lọ́hun á gbọ́. A ní òdìrọ̀ mọ́ lọ́hun òdọ́lọ́hun ṣinṣin, Ọlọ́run ọba ń bọ̀ wá gbọ́. Hold it.
Ìrọ̀mọ́ dọ́lọ́mú, Ọlọ́run ọba ń bọ̀ wá gbọ́.
A ní òdìrọ̀ mọ́ lọ́hun tó ṣẹ̀dá rẹ̀ ọ̀rẹ́ mi Ọlọ́run ọba ń bọ̀ wá gbọ́.
Ìrọ̀mọ́ dọ́lọ́mú, Ọlọ́run ọba ń bọ̀ wá gbọ́.
Salamu alaikum. It's me, Yusuf Omar Odunlami, calling you to prayer. When you get wahala, you don't need to holler. Just call to holler. My God is gonna answer. Hold to it, my brother.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعاني فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. صدق الله العظيم. Dákun dìrọ̀ mọ́ lọ́wọ́ dọ́lọ́mú, Ọlọ́run ọba ń bọ̀ wá gbọ́.
Ìrọ̀mọ́ dọ́lọ́mú, Ọlọ́run ọba ń bọ̀ wá gbọ́.
Àní dìrọ̀ mọ́ lọ́hun tó ṣẹ̀dá rẹ̀ Ọlọ́run ọba ń bọ̀ wá gbọ́.
Ìrọ̀mọ́ dọ́lọ́mú, Ọlọ́run ọba ń bọ̀ wá gbọ́.
Àní Ọlọ́run ọba ń bọ̀ wá gbọ́. Ọlọ́run ọba ń bọ̀ wá gbọ́.
Ìrọ̀mọ́ dọ́lọ́mú, Ọlọ́run ọba ń bọ̀ wá gbọ́.
Dìrọ̀ mọ́ lọ́hun dọ́lọ́mú ọ̀rẹ́ mi Ọlọ́run ọba ń bọ̀ wá